Ọkùnrin yìí daṣọ bojú bíi eégún ló bá báyàwó aráalé ẹ̀ láṣepọ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa ti tẹ afurasí ẹni ọdún 36 36 kan, Jafar Adamu, nítorí bó ṣe fipá bá ìyàwó alábàágbélé ẹ̀ láṣepọ̀ nínú ilé wọn tó wà nílùú Hong níjọba ìbílẹ̀ Hong nípìnlẹ̀ náà. Bó tilẹ̀ jẹ́ pé láti ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí ni wọ́n ti mú ọkùnrin afurasí náà, lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù kẹwàá ọdún yìí ni agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa SP Sulaiman Yahaya Nguroje fi ọ̀rọ̀ náà léde. Ó ní lọ́jọ́ tí ọ̀dájú ọkùnrin yìí yóò hùwà láabi náà, níṣẹ́ ló fi nǹkan bo ojú ẹ̀ kí obìnrin ẹni ọdún 23 tí í ṣe ìyàwó ẹni tí wọ́n jọ ń gbé inú ilé kan náà lágbègbè Angwan Kala nílùú Hong má bàa dá a mọ̀. Àmọ́ nígbà tí orí obìnrin náà yóò mú bó ṣe ń dìde lórí obìnrin náà ní nǹkan tó fi bojú jábọ́, tí obìnrin náà sì rí i dámọ̀ pé ẹni mímọ̀ ló ṣiṣẹ́ aburú náà. Wọ́n ní ó ríbi sá lọ lọ́jọ́ ọ̀hún, ṣùgbọ́n tọ́wọ́ ṣìkún àwọn ọlọ́pàá padà tẹ̀ ẹ́. Nguroje ní àfúrásì yìí ti wà lákọlò àwọn níbi tí àwọn ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó ní Àdàmú kò lè mórí bọ́, dandan ni kó fojú winá òfin nílé-ẹjọ́ táwọn yóò wọ́ ọ lọ láìpẹ́. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.